Ẹ ǹlẹ́ ẹ̀yin ará, ẹ kú dédé àsìkò yìí. Mo mọ̀ pé bẹ́lúwa ti ń bẹ dáadáa lẹ́wà. Nítorí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Olúwa. Ọ̀run Ṣíṣí náà mú kó wákà fún yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé Ọ̀run Ṣíṣí jẹ́ ìwé tí bàbá wa àti màmá wa ní Olúwa kọ. Ká bá lè máa ní ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run. Kí Olúwa kó jọ kó bá wa pẹ̀lú màmá àti bàbá wa sí, kó sì máa fún ọ ní okun àti agbára sí lójoojúmọ́. Àmín. Èyí tó jẹ́ Ọjọ́bọ̀, ọjọ́ 8 oṣù kínní ọdún 2026. Àkọlé táwọn máa gbéyàwó lẹ́ni ni "Má ṣe dẹ ara rẹ mọ́lẹ̀." Lẹ́ẹ̀kan sí i, má ṣe dẹ ara rẹ mọ́lẹ̀. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Òwe orí 18 ẹsẹ̀ 21 tó wí pé, ikú àti ìyè ń bẹ nípa wọn, àwọn tí ó sì fẹ́ràn rẹ̀ yóò jèso rẹ̀. Bíbélì kíkà tòní la ó rí nínú ìwé Sámúẹ́lì kejì orí 1 ẹsẹ̀ 1 títí dé 16. Bíbélì ká tá à ń kà láti lè parí Bíbélì láàrin ọdún kan la ó rí nínú ìwé Genesis orí 26 títí dé 28. Ẹ̀yin ará, láì gbàdúrà kò lè ṣe ohunkóhun. Nítorí náà, ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á fohùn gbogbo lÓlúwa lọ́wọ́. Ẹ̀mí Mímọ́, àwa tún fẹ́ ka Ọ̀run Ṣíṣí yìí, wá bá wa pé, wá kọ́ wa, wá jẹ́ ká mọ bá ṣe ní dẹra wa mọ́lẹ̀ nípa ọ̀rọ̀ ẹnu wa àti nípa ìṣe wa. Jésù Olúwa wa. Àmín. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará, ẹ ṣe ojoojúmọ́. Bàbá wa jẹ́ kó yé wa nínú Ọ̀run Ṣíṣí kíkà tó ní pé ní Nàìjíríà, ọ̀rọ̀ kan wà tó wọ́pọ̀ pé gbogbo ènìyàn ní òmìnira láti sọ̀rọ̀, ṣùgbọ́n òmìnira lẹ́yìn tá a bá sọ̀rọ̀ kì í ṣe dandan. Bí ọ̀rọ̀ yìí ṣe dàbẹ́ ni pé ó ń ṣeré, bẹ́ẹ̀ ni ó jẹ́ òótọ́ nínú ẹ̀mí. Eléyìí tá a lè rí síwájú sí nínú ìwé Òwe orí 6 ẹsẹ̀ 2 tó sọ wípé, bí a bá ti fi ọ̀rọ̀ tí ó sọ dẹ́kun mú ọ, tí ọ̀rọ̀ ẹnu rẹ̀ sì kàn sí pàkúté. Bàbá wa tẹ̀síwájú pé Ọlọ́run kò pa ọ́ lẹ́nu mọ́ kúrò nínú sísọ̀rọ̀, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ṣọ́ra kí ọ̀rọ̀ tó bá sọ má kọ́ ọ sínú ìgbèkùn. Ní ìgbà kan, obìnrin kan tí ó ti ń wá ọmọ fún ọ̀pọ̀ ọdún sọ fún Ọlọ́run nígbà tó wà nínú ìbànújẹ́ rẹ̀ pé, Olúwa, jẹ́ kóun lóyún lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn náà ó lè gbáyé òun ní ọjọ́ ìbí ọmọ náà. Mo kàn fẹ́ kí ìtìjú yìí parí. Nígbà tó dé àkókò ìbímọ, obìnrin yìí wá sílé ìgbẹ̀bí ti ìjọ Ìràpadà RCCG fún ọ̀pọ̀ ọjọ́. Obìnrin yìí wà nínú ipò ìrọbí tí kò parí. Ipò rẹ̀ burú débi pé wọ́n ní láti pè mí wá láti gbàdúrà fún un. Lẹ́yìn tí mo bí ní ìbéèrè díẹ̀, a ṣàwárí ọ̀rọ̀ tó sọ nígbà ìbànújẹ́ rẹ̀. Mo sì wí nínú ọkàn mi pé tí obìnrin yìí bá fẹ́ kú, kí ló dé tó fi wá síbí? Ó wọ̀n kedere pé kò fẹ́ kú mọ́. A ké pe Ọlọ́run fún àánú, àdúrà sì gbà. Ó bímọ náà láyọ̀, ó sì padà lọ sílé pẹ̀lú ọmọ rẹ̀ ní ìlera pípé. Báwo ni kò bá ṣe rí tí kò bá sí ìránṣẹ́ Ọlọ́run ní àrọ́wọ́tó láti fagilé ọ̀rọ̀ tó sọ lórí ara rẹ̀ nípa ìbànújẹ́? Ó lè tibẹ̀ kú. Ibi Bíbélì kíkà wa tòní sọ ìtàn ọkùnrin kan tí ọ̀rọ̀ ẹnu rẹ̀ parun lẹ́yìn ikú Sọ́ọ̀lù. Lẹ́yìn ikú Sọ́ọ̀lù, ọkùnrin Ámálẹ́kì kan sá lọ́dọ̀ Dáfídì láti sọ fún pé òun lòún pa Sọ́ọ̀lù. Bí ó tilẹ̀ jẹ́ pé òun kọ́ lẹni tó pa á, gẹ́gẹ́ bá ti rí nínú Sámúẹ́lì kìíní orí 31 ẹsẹ̀ 1 títí dé 6. Ó rò pé tóun bá sọ fún Dáfídì pé òun lòún pa Sọ́ọ̀lù, ó máa rí ojú rere lọ́wọ́ Dáfídì, ṣùgbọ́n ìdàkejì ló rí. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ ló di ìdájọ́ ikú rẹ̀. Nígbà tí Dáfídì gbọ́ pé ó sọ pé òun lòún pa Sọ́ọ̀lù, ọba tí Ọlọ́run yàn fún ìran Ísírẹ́lì, ó pàṣẹ fún ọ̀dọ́mọkùnrin tó wà pẹ̀lú rẹ̀ pé kó pa á run. Olùfẹ́, ṣọ́ra nípa àwọn ọ̀rọ̀ tó máa ń sọ, pàápàá jùlọ nígbà tí ìmọ̀lára ń gòkè nínú rẹ̀. Má jẹ́ kí ìmọ̀lára rẹ, bí ó jẹ́ ayọ̀, ìdùnnú, ìbínú, ìbànújẹ́ tàbí ìṣòro, kó mú ọ kó sọ àwọn ọ̀rọ̀ tí yóò fi ọ́ sí ìgbèkùn tàbí ba àyànmọ́ rẹ jẹ́. Mo gbàdúrà pé ìwọ yóò máa sọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n àti oore ọ̀fẹ́. Ọ̀rọ̀ ẹnu rẹ kò ní mú ọ wọ ìgbèkùn láéláé ní orúkọ Jésù. Àmín. Kókó ọ̀rọ̀ tí bàbá wa ní ká gbéyẹ̀wò lónìí ni pé ọ̀rọ̀ rẹ lè mú ọ wọnú ìṣòro, ṣọ́ra nípa ohun tí ò ń sọ. Ẹ̀yin ará, abẹ́rẹ́, bàbá wa jẹ́ kó yé wa pé ọ̀rọ̀ ẹnu èèyàn lè mú èèyàn wọnú ìṣòro, pé ká ṣọ́ra nípa ohun tí à ń sọ. Nígbà míì, wàá rò pé ẹlòmíì gan ọ̀rẹ́ rẹ ni, wàá ti sọ ohun tó fẹ́ ṣe, wàá sọ ìgbésẹ̀ tó fẹ́ gbé. O mọ̀ pé ọ̀rẹ́ rẹ náà ló máa lọ sẹ́yìn, ọ̀rẹ́ rẹ ohun tó gbẹ́kẹ̀lé náà ló máa lọ sẹ́yìn lọ ṣèlẹ́ díẹ̀. Nígbà míì gan, ohun tó rò pé ó wùn ọ́, ó wùn ọ̀rẹ́ rẹ, ṣùgbọ́n wàá máa yọ̀ nínú ayọ̀ pé ọ̀rẹ́ mi ni mò ń sọ̀rọ̀ fún. O ò mọ bínú ẹnikẹ́ni ṣe rí. Ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ sísọ. Inú ìdákẹ́jẹ́ ni ìyè wà. Bíbélì ti parí ohun gbogbo. Tí èèyàn bá lè ka Bíbélì, ohun gbogbo lèèyàn máa fi gbọ́n. Ní Bíbélì máa ń kọ́ni ní ìmọ̀ gidi. O ò mọ ẹni tínú rẹ̀ dùn sí ẹ, o ò sì mọ ẹni tó ń bínú rẹ̀. Inú ìdákẹ́jẹ́ ni ìyè wà. Ṣọ́ra fún ọ̀rọ̀ tó máa sọ. Bàbá wa sọ pé báyìí gẹ́gẹ́ bá ṣe máa sọ ní Nàìjíríà pé ohun tó bá sọ ní freedom of speech o, ṣùgbọ́n Pé o máa ní freedom lẹ́yìn speech yẹn, ìyẹn ò sure o. Ẹ̀hẹ́n, bàbá wa ní ká máa ṣọ́ra kí ọ̀rọ̀ ẹnu wa kó má fi wá sínú ìdè. Ẹ jẹ́ ká fàdúrà parí ohun gbogbo kí Olúwa kó ràn wá lọ́wọ́. Bàbá wa, ẹ ṣé, ẹ tún ti kọ́ wa pé ní ìdákẹ́jẹ́ nìyẹn wà, kí a dákẹ́ fá ká fi ọ̀rọ̀ wa mọ́ Ọlọ́run. Ó sàn jẹ́ ju ká máa gbẹ́kẹ̀lé ènìyàn. Olúwa, ẹ ṣé, a tún ti kọ́ yìí, Olúwa wa kọ́ wa mọ̀ ṣe. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin ènìyàn mi, ẹ kú ìgbà gbogbo. Bí Olúwa bá tún fà padà bọ̀ sẹ́yìn lẹ́ẹ̀kan sí i, a máa gbéyẹ̀wò lọ́la pé òmìnira ìjọsìn apá kìíní, lẹ́ẹ̀kan sí òmìnira ìjọsìn apá kìíní. Àmọ́ títí dọ̀la, kí Olúwa kó wà pẹ̀lú gbogbo wa. Àbọ̀ ló dà.